Mo bá ń bọ̀. Ibi ni orílẹ̀ gbẹ́ni, inú ilé gbẹ́ni. Ọyọ máa bọ̀ báyìí.
Olúwa gba ẹ̀yìn wa bí wọ́n ṣe ń gbàlejò nínú ààfin lónìí agbẹ́gbẹ́ ìṣẹ̀lẹ̀ búburú ẹ̀ yóò ṣẹlẹ̀. Àyàn Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn wa. Adúpẹ́ lórí ayé àwọn àlejò wa tí wọ́n wá bá wa. Adúpẹ́ pé àwọn gbà wọ́n ń bọ̀ lọ́nà kan báyìí ló ṣẹlẹ̀ ẹ̀ yóò ṣẹlẹ̀ ní ayé wọn. Gbogbo bí wọ́n ti ń yà tí wọ́n ń bọ̀ ẹ̀ jẹ́ kí ohun búburú ó ṣẹlẹ̀. Àyìn agbẹ́yà Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn wa. Bí wọ́n gbà tẹ́ wọn kò dà fún bàbá wọn kú máa ń lónìí lórúkọ Jésù. Nígbà tẹ́ bàbá padà lọ àdélé báyìí lórúkọ ìjàmbá tó gbọ́dọ̀ lórúkọ Jésù lọ padà lọ bẹ́ẹ̀ ni wá síbi ìtura lọ ẹ bá wá síbi lórúkọ Jésù bẹ́ẹ̀ tù á lára. Ọlọ́run ẹ̀gbọ́n bẹ́ẹ̀ ṣe ń jà gbangba fún orílẹ̀-èdè Nàìjíríà ní orúkọ Jésù. Gbogbo àwọn àgbààgbà tí wọ́n ṣẹ̀dá orílẹ̀-èdè ní orúkọ Jésù wọ́n tì í lẹ́yìn. Lórúkọ Jésù wọ́n ò ní padà lẹ́yìn yẹn. Lórúkọ Jésù bẹ́ẹ̀ ti ń gbòkè tẹ́ ti ń gbòdò. Gbogbo àwọn tó bá dàbí ọ̀tá tọ́ ẹgbẹ́ gbogbo tẹ́ ń ṣe ó mú inú bí wọn ní orúkọ Jésù ẹ̀ máa lékè wọn. Ní orúkọ Jésù torí pé àwọn kan bẹ tí wọ́n tún fẹ́ ká wà lóko ẹrú, wọn ò fẹ́ ká bọ́ kúrò lóde. Ọlọ́run ẹ̀mí mímọ́ bẹ́ẹ̀ ti ń jẹ́ ìgbẹ́ ká ṣe kúrò lóko ẹrú, ká kó kúrò nínú ìdè ní orúkọ Jésù Olúwa tì yín lẹ́yìn. Lórúkọ Jésù bẹ́ẹ̀ ti ń rọrẹ́ ká àwọn ìran Oòduà, àwọn ilẹ̀ Yorùbá tẹ́ ń gbà tẹ́ ń jàjàgbara fún wa ní orúkọ Jésù orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá wọ́n tì yín lẹ́yìn. Ní orúkọ Jésù bẹ́ẹ̀ ti lọ bẹ́ẹ̀ ti bọ̀ lórúkọ Jésù gbogbo àwọn tó bá dàbí alákòóbá Olúwa palẹ̀ wọn mọ́. Lórúkọ Jésù Olúwa palẹ̀ wọn mọ́. Ọ̀nà kan là fún yín. Èrè tẹ́ ní fúnlẹ̀ Yorùbá lórúkọ Jésù kọ́ wá sí ìmúṣẹ. Níbi tẹ́ ń kọ́ wá lọ lórúkọ Jésù ẹ̀ kọ́ wá débẹ̀. Bá ṣe jàjàbọ̀ kó lóko ẹrú lórúkọ Jésù ẹ̀ kọ́ wá débẹ̀. Lórúkọ Jésù Olúwa tì yín lẹ́yìn. Àwọn àyà wa náà tì yín lẹ́yìn. Àwọn bàbá wa náà tì yín lẹ́yìn. Lórúkọ Jésù Olúwa wa.
Tó bá tí mo wá kí bàbá mi Olúgbọ́n wípé nígbà tí ogun pọ́n igbó àwọn bàbá mi tara.
Ẹ̀yin tẹ́ bá ẹ dákun ẹ dáa lé o. Níta ẹni tá a wá fẹ́ gbọ́dọ̀ rẹ̀ ní o.
Tí mo bá wá lébìnrin tí mi bá wá ẹ̀kí tí wá ti pẹ́. Bọ̀ wàhálà amúwọ̀lú wa pa wá jọ pé a ṣe ohun sẹ́mọ̀ ẹ̀yin bàbá ní mọ̀jà ọ̀sà.
Làwọn akẹ́kọ̀ọ́ yín lójú ogun.
Ògùn máa wò gbé ẹwà náà nígbà tí mo fẹ́ràn tí àmì kú kí àmì tó kú láti gbà tí mo ti bẹ̀rẹ̀ sọ́ọ̀gù Yorùbá mi sùn ní bàbá ti gbé tì mí.
Ká ẹsẹ̀ bẹ́ẹ̀ ká.
Kábíyèsí bẹ́ẹ̀ náà ọba ti sọ̀rọ̀ pé Sunday Igboho jáde ní the right time tí à ń jẹ Yorùbá tí Fúlàní fara kí ló ṣe fún ọ Buhari? Kí ló ṣe tẹ́lẹ̀ kọ́ lọ pàdé wà láti olójú ọba tó lè sọ̀rọ̀ máa bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ òun bàkà bọ̀rọ̀ wà mí fòun lẹ̀ ìgbà tó wá bọ́ọ̀sì lé mi tó ń pa tó ń pa brọ́dà mi tó ń pa ọ̀rẹ́ mi tó ń pa gbogbo kí ẹ̀gbẹ́ bàbá tó fòun lẹ̀ kí ló ṣe tàbí ní kọ́ lọ pa wọn kí ló ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìgbà tí mo tún wà ní prison bẹ̀rẹ̀ bàbá tó dìde bàbá bẹ́ẹ̀ náà ọba tó sáìn pé kàn fi mí lẹ̀ bẹ́ẹ̀ ìjọba bẹ̀rẹ̀ níjọba fẹ́ tó gbé mi wá Nàìjíríà àwọn ní designation àwọn ọba kọ́mẹ̀sì gbogbo yẹn àwọn ọba kẹsà àwọn ọba kẹsà bàbá mi orílẹ̀ kéńtà òun ní gbé signature yẹn káàkiri fáwọn ọba tí ó sàn bàbá dáadáa bàbá yẹn ó wá pè mí pé orílẹ̀ gbọ́n orúkọ ọmọ gbé yẹn gbé yẹn fún sàn mo kọ́ mo ní bàbá mi wọn oníṣòwò àwọn ọba tó wọn tí mo bìlífù wọn gán sà wọn làwọn òbí sáwọn fẹ́ kọ́ signature àwọn ṣe mọ̀ pé tí n bá ń dọ̀bálẹ̀ bọ̀ láfojú títì pé mo ń bọ̀ àkí bàbá rẹ̀
tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Olúṣọlá bá ní wí tí bá ní débẹ̀ bá ní wí. Bàbá kọjá tí bá ní.
Débẹ̀ tí bá ní débẹ̀ tí tún tó ti ní. Tàbá nílùú bàbá wọn Olúgbọ́n ìbí mẹ́ta mẹ́rin lẹ̀ Yorùbá, ìyá ogun Fúlàní lè borí wa. Ọba tó bold, àwọn tó ń pera wọn lólórí, àwọn àgbà ọba gan káwọn sọ̀rọ̀ mọ́ kọ́ tó lè bẹ̀rẹ̀. So tàbá nílùú wọn, gbogbo alákùnrin Olúgbọ́n ìsọ̀rọ̀ kékeré bẹ́ẹ̀ ìdánwò Olúgbọ́n nínú ìtàn Yorùbá, wọn ò lè fi tẹ́gbà kọ́mọ́ sọ̀rọ̀ Olúgbọ́n, wọn ò lè dánwò Olúgbọ́n.
Bẹ́ẹ̀ ni wọ́n wà lẹ́sà lọ́wọ́ Olúkòyí.
Olúgbọ́n rèé, bàbá dẹ̀ jẹ́wọ́ Olúgbọ́n lòun torí gbogbo ìgbà náà máa ń dúró tì ní gbogbo ìgbà.
Má bá wà rẹ̀ dà, kí ló dé? Má bá wà rẹ̀ dà. Ó kì í ṣe báyìí náà ní ọba ṣe.
Sorry, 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 sorry.
Sójú ọkùnrin.
Bàbá ọmọkùnrin jẹ́ ìbá àgbọ́dẹ́ kirikiri jù bẹ́ẹ̀ lọ.
Tí mo wá fẹ́ wá sí ìyá mi, ojú ogun le. Torí wọ́n tún gbogbo nǹkan tó bá wá. Àwọn kẹ́kẹ́ tó bá fẹ́ wá yóò ṣe bí ẹlẹ́hà wọlé. Wọ́n sọ fọlọ́run pé ìyá mi jókòó bí yẹn. Tí làbẹ́ wà jẹ́ra sínú mọ́tò wáyé, wọ́n á pè bàbá mi. Pẹ̀lú mi omi lórí. Sí ìyá mi. Kábíyèsí, kábíyèsí ní gbọ̀ngàn, mo fẹ́ sí ìyá mi. Mo sì ti sàdéhùn gbogbo ayé pé mo fẹ́ wá sí ìyá mi. Tí ò wá sí ẹnìkankan lẹ́yìn mi lẹ́yìn Ọlọ́run, mo fẹ́ kẹ́ wà lẹ́yìn mi. Mo fẹ́ kẹ́ pàṣẹ sí wá sí ìyá mi. Kábíyèsí tó tọ́ fẹ́ nu wọn ní ẹ, ọmọ wá sí ìyá rẹ̀ mo ní ẹ, mo bọ̀ wá sí ìyá rẹ̀. Ọlọ́run bẹ̀ lẹ́yìn. Mo lè fi ń dá lójú pé mi ò ní mi. Ẹni tí ọba mú ọjọ́ yẹn yọ yà mú mi Olúgbọ́n pẹ̀lú ẹ. Ẹni ọba níta lónìí kọ́ olúgbọ́n lónìí kọ́ mọ̀ wá sí ìyá rẹ̀. Sọ pé bàbá Olúgbọ́n lónìí mọ̀ bọ̀ wá sí ìyá mi. Pariwo mi tó bá mú ẹ sọ fún gbogbo ọmọ Yorùbá pé mi ni mo kàn wá. Bàbá ní kódà kọ́ bá sọ tó gbà wọlé wà pàdé fúnra mi. Àyàwó tó wá di pé àmú ní bàbá. Àlọ́ wá sọ pé mi ò ní bàbá. Wá pé gbogbo àwọn èèyàn wọn tó tì mí. Gbogbo àwọn ẹgbẹ́ Yorùbá ní sọ pé yes. Láti London gan madam, everybody káàkiri ayé pé mo fẹ́ sí ìyá mi. Àwọn bàbá mi kẹ́sì ti ní kí n sọ níbẹ̀. Ọlọ́run wá ní kí n sọ mẹ́. Mo lè wá wá. Ọlọ́run sí.
Àwa wá o.
Ọ̀rọ̀ ìjàkadì kọ́, ọ̀rọ̀ ìjàkadì kọ́, ẹni ó jù ní lọ, kálàkọ́ jù ní lọ.
Bàbá mi Olúgbọ́n tẹ̀ jù wọ́n lọ. Gbogbo ayé lọ́mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí mo máa ń sọ mi, bàbá Olúgbọ́n tí mo máa ń dàpọ̀ náà rí. Gbogbo ayé mọ̀ pé tí n bá fẹ́ sọ̀rọ̀, Olúgbọ́n ní dàpọ̀. Ọlọ́run tó ní mímọ̀. Wá jókòó, wá rí pé pípa tí wọ́n ń pa àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá yìí. Tí a bá ní àmì sọ̀rọ̀, kò dáa. Ilẹ̀ Yorùbá, Yorùbá ni wá. Àwọn bàbá wa náà rẹ̀ rí. Wọ́n á wò pé ní àtàwọn èèyàn mi wá sọ̀rọ̀. Gbogbo ẹgbẹ́ Yorùbá ní sá sọ̀rọ̀. Pé àkọ́kọ́ tá a ní ìdí sí ni pé irú bàbá wa Olúgbọ́n àtàwọn ọba wa tí wọ́n láyà ká bá wọn sọ̀rọ̀. A ní ìdí security tó ní agbára lẹ́yìn. Ẹ wo yẹ àwọn èèyàn tó ń parí Kwara lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ok na, ta ló bá fẹ́, ta ló mójú ògùn tí ó pa mìíràn tó mójú bàbá Olúgbọ́n? Ìgbòho ni. Àwọn tí ó sì mú kó ní wọ́n tó kòkò pé tó bá wálé àmú àmà ìjọba á sì gbọ́ lọ́lọ́mọ má gbé bàbá mi bàbá mo fẹ́ wá kí Aláàfin ikú bàbá yìí bàbá ti jọba kò tí ì mo lè fẹ́ wá kí, mo lè lọ́rọ̀ tí mo fẹ́ sọ fún yín, tí mo lè mọ̀ pé tí n bá sọ fún yín ẹ sì torí mo fẹ́ lágbára tẹ bá fẹ́ ṣe láti sọ fún àwọn tó lágbára pé ilẹ̀ Yorùbá o, a ní security tó ní agbára ńlẹ̀. Mo mọ̀ pé bàbá mi tó sọ fẹ́ mo ní ẹ, mo ní mo fẹ́ wá wá rí yín, mo sì ń gbọ́ pé wọ́n sọ fún wọn mú mi bàbá ní àbá ọ̀fẹ́ wálé wọn ní ẹ, wọ́n wálé lóru, gbé ọkọ̀ rẹ àtàwọn èèyàn rẹ, wọ́n pọ̀ lójúmọmọ tó bá wá dá olóṣọ fún lọ́dọ̀ bàbá rẹ Olúgbọ́n ó ní ọwá.
Ọmọkùnrin lọ, ọmọkùnrin lọ, ó ti gbà.
Mo gbà pé ọba jọba lọ. Ọ̀tọ̀ ní kábíyèsí. Bàbá mi olú. Àwọn olúkọ́ bàbá yìí sí ọba. Àwọn bàbá wa olúkọ́ jọba ẹni rẹ ni wọ́n. Wọ́n wádìí wọ́n tó ṣe bẹ́ẹ̀. Ọba tó láyà tó lè sọ̀rọ̀ tí ìfẹ́ ṣe bá bẹ̀rẹ̀ pété ẹ̀tàn yẹn ni bàbá tó jókòó yìí. Gbogbo ọ̀nà náà fi dúró tì mí. Ohun tí mo wá bá wọn fún sí ni pé ààbò lè Yorùbá. Báwo lè ṣe fẹ́ bá wa sí kábíyèsí? Báwo lè ṣe tì wá lẹ́yìn? Ẹ sọ fáwọn tó yẹ kẹ́ bá wa sọ fún security ilẹ̀ Yorùbá yìí. Wọ́n kò lé wa lọ́wọ́. Ìyẹn báyẹn. Ìkejì, wọ́n yọ wọ́n tẹ̀lé kúrò lórí mi. Mi ò pààyàn, mi ò jalè. Wọ́n sí àkáǹtì. Wọ́n pè mí. Kí ni mo ṣe? Ọmọ Yorùbá ni mí nà án.
Yorùbá ni mí, mi ò ṣe kankan. Tí ìbá ẹgbẹ́ kí mi láàgé ni wá nísìn ní ìlú wa tábà ń tẹ̀ra wa lókun. Ókè náà nígbà tí wíwá ni mo wá yìí nísìn kí n rí nǹkan gbéra sọ ni, because ilé mi ni mo kọ́ káàkiri báyìí káàkiri kí n tó bẹ̀ kí n lọ kí n sùn mọ́júmọ́ wọ́n ká mọ́ta nígbà pẹ́pẹ́ pamí mọ́lẹ̀ ìfọwọ́ irú gbèsè ayé wa ni tí mo lẹ̀ lẹ́yìn bàbá ní jókòó.
Àwọn kan ní sábẹ́ tí wọ́n o.
Ìyẹn bẹ́ẹ̀ tí mo kọ́ dẹ̀ mọ̀ pé tí wọ́n sunkún wá báyìí nkẹ́tẹ́ lágbára ní náà, because ẹ mọ̀ pé wèrè sún wèrè sún tó bá sún kàn wèrè lè change. Èèyàn kú náà, ìlú tí mo gbé kì í ṣe ìlú bàbá mi, ìlú bàbá mi, bàbá mi. Ẹ dẹ̀ lágbára láti sọ pé kí lọ́mọ ṣe, kí ló ṣe, kí ló ṣe kankan. Mo ń jà fẹ́tọ̀ gbogbo ọmọ Yorùbá pé kí wọ́n fún wa ká kúrò lóko ẹrú. Fúlàní ò lè mọ kó wa lẹ́rú níbà yìí, Fúlàní ò lè mọ gùn wá kàràkàrà. For what? For example, Buhari sọdún 8 kó tó kú. Wọ́n plan bí wọ́n ṣe ní jẹ́ Tinubu sọdún 8, wọ́n ti ń plan ẹ̀. Ṣé wọ́n nífẹ̀ẹ́ wa nìyẹn? Kí ló wá ṣe papọ̀ pẹ̀lú wọn? Kí ló ṣe papọ̀ pẹ̀lú wọn? Wọ́n ti ń plan bí wọ́n ti àwọn ọmọ Yorùbá dẹ̀ tún bẹ̀rẹ̀ àwọn tó jọ ń plan.
Bẹ́ẹ̀ni, àwọn tí wọ́n jẹ jẹ títí.
Tí wọ́n jẹ lára ẹ̀, tí wọ́n jẹ lára Tinubu, àwọn tí wọ́n jẹ dáadáa, wọ́n jẹ yóò lára Tinubu, wọ́n bẹ̀rẹ̀ àwọn plan.
Wọ́n jẹ́ nǹkan láta.
Tí wọ́n jẹ yóò dáadáa, wọ́n jẹ tó pé wọn rẹ kún òrónú oore tí ó gbọ́ látara Tinubu sí aráàlá bàbá bàbá wọn. Wọ́n ṣèjọba lọ́sùn, wọ́n ṣe káàkiri, wọ́n ṣe kọmíṣánná lẹ́kọ̀ọ́ ní ọ̀dà pẹ̀lú kankan. Àwọn yẹn náà tún bẹ̀rẹ̀ àwọn kóra wọn jọ́sìn tí wọ́n ní Tinubu ò ní ṣe.
Ilẹ̀ ó mú wọn.
Ókè náà, Wọ́n lè dá àpapọ̀ wọn Fúlàní.
Ilẹ̀ ó mú wọn.
Kí àwọn bá wọn sí? Ẹ sọ fún mi, kílẹ̀ eré kílẹ̀ jẹ́ fún wọn bá Fúlàní sí? Nǹkan sọ̀rọ̀ ìfọwọ́mọ̀ tó lè tó fi sọ̀rọ̀ yìí. Wọ́n á bẹ bàbá mi, security àbò lẹ Yorùbá bẹ́ẹ̀ sì bá a mójútó. Kì í ṣe dandan tó bá fẹ́ gbé fún mi, kì í ṣe dandan wọ́n gbé fẹ́ tó bá lè ṣe káwọn lè support yẹ ká mójútó kò mọ̀ mọ̀ fẹ́ lágbára ẹ̀ kábíyèsí. Then kí ni wọ́n tẹ̀lé tó ń gbé sórí mi? Mi ò lè gbá pálí Nàìjíríà, mi ò lè ṣe kankan. Mo apply fún pálí Nàìjíríà nínú ìbò wọn náà ban mi pé wọ́n tẹ̀lé mi. Wọ́n sọ fún German, wọn kọ́ lẹ́tà yẹn wà lọ́wọ́ mi tí Nigerian government embassy kọ sí German government pé àwọn ò lè fún mi ní passport, wípé lọ Buhari government wọ́n tẹ̀lé mi, mi lè free. So tí ìbá ẹgbẹ́ kí mi láti kékeré wá kí n lè wá táwọn kẹfà kan sọ tó rí àwọn ọmọ wọn sọ tó bára mi ò gbé tẹ́ ẹ bá sọ pé ẹni mọ̀ pọ̀ kò sí ìrà tó lè rà ọ̀dọ́ nígbà tẹ́ ẹ ti sọ ọmọ kẹ́ni bá dá mi lọ́nà àjọ púpọ̀ ni. Òun tó lè ṣe pé mi ní sun lémi, mi ní lọ lémi. Ẹjọ́ bá pa mí yóò dá mi lọ́nà.
Ẹjọ́ sọ̀rọ̀ tán.
Ẹjọ́ bá kú mi sún bẹ́ẹ̀ ọmọ kò fẹ́ pa mí. Àwọn ẹni tó bẹ́ẹ̀ lè tó kí mo bá bọ̀ lọ́dọ̀ bàbá mi, wọ́n wá bá yín sí bàbá. Èyí ni bàbá wa, bàbá Yorùbá gidi rẹ̀ ní olúgbọ́n ní tó lágbára lórí ilẹ̀ Yorùbá. Security gbogbo ilẹ̀ Yorùbá yìí, bàbá ọ̀dọ́wọ́ yín bẹ́ẹ̀ sì bá wa mójútó. Àwọn ọmọ yín ready láti ṣiṣẹ́. Tí wọ́n bá yọ wọ́n tẹ̀lé kó lórí ìtàn fún mi, tán fún mi láyè, máa ń ṣe dáadáa mi fi gbéra mi ga àbọ̀ mi ní ẹ̀ka mi sí.
Ìgbà kùrù mọ́dẹ, ó ti dàkẹ́kù ejò.
Wàá pẹ́.
Àṣẹ wà.
Wàá gbó.
Àṣẹ wà.
Wàá fèyí.
Àṣẹ wà. Àṣẹ wà.
Nínú ìpàdé ayé.
Àṣẹ, àmì ni ẹ máa ṣe o, ẹ má pariwo.
Mi ò fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tí mo bá sọ̀rọ̀. Sọ ní ẹ bá orí ọ̀fẹ́ tó Ọlọ́run fún ẹ láti wá bí lẹ́nu. A ti gbà ẹ́ lálejò.
Ẹ bá ṣe kábíyèsí.
Mo dẹ̀ ti fọwọ́ sọ̀yà yìí pé nítorí ọ̀fẹ́ Ọlọ́run, ìjọba àpapọ̀ àti ti state Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n máa gbà ẹ́ lálejò. Gbogbo ẹ̀bẹ̀ tó bá yẹ ká bẹ ìjọba àpapọ̀ lórí ẹ, èmi màá bá Aláàfin Ọ̀yọ́ sọ̀rọ̀. Gbogbo wa gbìyànjú ní ipá tiwa nítorí pé o ìṣọ̀daràn o. Mò ń sọ, Sunday Igboho kì í ṣe ọ̀daràn. Nípasẹ̀ gbogbo ọ̀rọ̀ ẹ̀ náà ni la fi mí la fi sọ́tún fi sósì níjọba ìfibọ́ sí wa lọ́wọ́. Kò dẹ̀ lè wá bọ́ sí wa lọ́wọ́ tán ká wá sọ pé àmọ́ ẹ́. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ààrẹ orílẹ̀-èdè wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Jagaban.
Wọ́n bá wa fojú àánú wò ẹ́, kí wọ́n gbà ẹ́ wọlé. Gbogbo nǹkan tó bá jẹ́ ẹ̀tọ́ ẹ, wọ́n á fi fún ẹ. Mo tún bẹ̀ gbogbo àwọn ìjọba láàkiri ní gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, gọ́vùnà kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Yorùbá, kí gbogbo wọn fọwọ́sowọ́pọ̀, kí wọ́n rí sí ọ̀rọ̀ ẹ, kán dá sí ọ̀rọ̀ ẹ. Bẹ̀rẹ̀ láti ẹni tó ń jẹ́ olórí wọn, Dàpọ̀ Abíọ́dún, Ló represent wọn, Southwest Governors Forum chairman wọn, kí gbogbo wọn jọ foríkorí. Ó yìí ṣe ọ̀daràn, kí wọ́n lọ bá wa bẹ ààrẹ orílẹ̀-èdè, kí wọ́n wo nǹkan tí wọ́n lè ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ kó ní òmìnira títa rẹ̀. Èyí tó ti ṣe ní òkè òkun ti tó gẹ́, àníìdí ẹ ní Nàìjíríà báyìí. Èyí tó tún jọmọ́ ní pé nínú ọ̀rọ̀ tó béèrè, ètò ààbò tí ìjọba ń ṣe lọ́wọ́ báyìí káàkiri, tí wọ́n fẹ́ lo àwọn local vigilante láti lè ṣe káàkiri gbogbo Nàìjíríà ló fẹ́ ṣe. Fún ti South West, máa kọ níwèé sí chairman Governors Forum, mò ń recommend ìwọ Sunday Igboho láti lè jẹ́wọ́ ló head ti South West, nítorí pé ìka tó bá tọ́ símú là ń rí mú. Pàtàkì jùlọ, ó ti jà takuntakun fún ilẹ̀ Yorùbá. Ọwọ́ àwọn ètò ti ṣe yìí náà, ó fi wá jẹ́ kó lẹ́tọ̀ọ́ sí pé káwa gan recommend yẹn. Mi ò pa láṣẹ fún ìjọba àpapọ̀, ṣùgbọ́n ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wọ́n, ẹ̀bẹ̀ dẹ̀ ni mo dẹ̀ bẹ̀ àwọn gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì àti Oǹdó, kí gbogbo wọn kí wọ́n kóra wọn papọ̀, kí wọ́n lọ bẹ̀ ìjọba àpapọ̀ lórí ẹ kó bá wa wà ní ètò ààbò tí wọ́n ń ṣe lọ́wọ́, kí wọ́n jẹ́ wọ ẹni tó máa jẹ́ olórí wọn láti máa bá wa ṣe káàkiri gbogbo state kọ̀ọ̀kan ní gbogbo ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ fẹ́ sọ fún àwọn ènìyàn àti ìjọba, ibi tí mo ti mọ Sunday Igboho dé ní pé kò í ṣe jàgídíjàgan èèyàn, kò í ṣe criminal. Jọ gbogbo nǹkan tẹ́ bá lè ṣe ní ọ̀nà tó tọ́, ní ọ̀nà tó yẹ, tó bá òfin mu láti lè fi dáàbò bo gbogbo wa ní ilẹ̀ Yorùbá lápapọ̀, òní kẹ́ ẹ ṣe o. Ẹ gbọ́dọ̀ rúfin, ẹgbẹ́ lè tè ṣe gbogbo ẹ̀ ní ìlànà tó bá òfin mu. Nǹkan tí mo recommend nìyẹn. Ní ìwé, màá dẹ̀ fi ránṣẹ́ within 48 hours. Within 48 hours sí South West Governors Forum. Màá dẹ̀ kọ ìtí mo máa fi ránṣẹ́ sí ìjọba àpapọ̀, ààrẹ wa orílẹ̀-èdè, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo kàn fẹ́ sọ kankan fún yín. Mo lo àkókò yìí sọ pé àwọn ò lo ọdún 8 tán o.
Lágbára Ọlọ́run, lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ìjọba àpapọ̀ ò ní kúrò lọ́wọ́ wa títí di 2031.
Àtẹ́gùn.
Mi ò mọ tí ọmọ Yorùbá mi bá máa tún jáde tó bá sọ pé òun fẹ́ contest, fine, ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ Yorùbá ní títí di 2031. Ṣé mo wí àbí mi ò wí rẹ̀?
Ẹ máa kó wa jẹ, fírọ́sì ti di Indomie, tá a máa kó wa jẹ.
Gbogbo nǹkan tí a bá lè bẹ ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀ kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá lórí ẹ láti lè bá wọn sọ̀rọ̀ lórí nǹkan tó wà lẹ́yìn, gbogbo ẹ̀ la máa ṣe. Thank you very much. God bless you.